Máa báṣẹ́ rẹ lọ, Ìgbòho ṣá, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ tẹ́ wa lọ́rùn o. Ìgbòho ṣá, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ dẹ̀ ń tẹ́ wa lọ́rùn o. Ṣá máa báṣẹ́ rẹ lọ, máa báṣẹ́ rẹ lọ. Mo gbé yín débẹ̀, gbogbo ọmọ Yorùbá. So ọmọ Yorùbá, ẹ kú déédéé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time tí mo bá bá yín. Wọ́n ní yinyinyinyinni báyìí kéèyàn ó ṣe mí. Ẹ kọ́kọ́ bá mi ṣe gbòòsà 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 fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, torí pé ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, ẹni tí èèyàn bá lẹ́ni mọ̀sán, irú wọn, irú èèyàn bẹ́ẹ̀ wọn kì í mú kankan, torí pé ìran Yorùbá alẹ́nu mọ̀sán báyìí náà ni ọjà mọ̀ kankan. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ni pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ẹ máa farabalẹ̀ máa tẹ̀lé mi pẹ̀lú ọ̀rọ̀ yìí, torí wípé ibi tí àwọn ará àwọn Fúlàní tí wọ́n rò pé ọfà yóò bá àyà Yorùbá, ọfà kọ̀kọ̀ bá wa. Bẹ́ẹ̀ ni wọ́n rò pé nírú àsìkò tá a wà yìí, lórí pé bóyá ààrẹ tá a ní pẹ̀tẹ̀ ẹ̀ jẹ̀kúrẹ́dí ló máa jẹ́ ẹni tí ò ní rí tiwa rò. Bọ́lá Ahmed Tinubu ó jẹ́wọ́ ọmọ ọkọ, ó fi hàn wọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí pé àá ìran mi, ìníran mi ó máa jẹ́ ilé báyìí, òun sì làbọ̀ sí mi oko. Tẹ́ ẹ bá lè farabalẹ̀ bá ń wo fídíò yìí délẹ̀, ẹ mọ̀ túmọ̀ nǹkan tí mo ń sọ, wọ́n gbé yín débẹ̀. Pàápàá jùlọ lórí ètò ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, torí wípé lọ́wọ́ tá a wà yìí, àwọn ẹgbẹ́ yòókù, àti pé ká sọ yìí pé àwọn ọ̀ràn tó kù ńṣe ni wọ́n ń koná mọ́ bàbá lábẹ́ báyìí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ń gbaná mọ́, tí wọ́n fẹ́ máa gún un níṣó pàpà. Kí nìdí? Ń gbé yín débẹ̀. Ìdí àtìtúmọ̀ rèé. Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ ajínigbé ajínipa ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ pé tó ni wọ́n fi bọ́yá torí ẹ̀ náà ṣe kúkú wá wá tó ẹ wá sórí ìrun ilẹ̀ Yorùbá, tí wọ́n fi wá kó àwọn ọmọ oríire. Ní báyìí, wọ́n kó àwọn ọmọ oríire, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ díẹ̀, á dá wọn padà. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ bá mi share program yẹn. Àwọn kan sì wà láwọn ìlú wọn lọ́hùn-ún tí wọ́n kó sọ́hùn-ún tí wọn ò tí ì dá padà. Bẹ́ẹ̀ sì ni pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ilé ìlọ́wọ́ á mú kí àwọn Fúlàní ó pariwo pé ókè, wípé Tinubu ó ń gbàbọ̀dè fún àwọn lórí ìran Yorùbá. Àmọ́ nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ tẹ́ ẹ máa farabalẹ̀ wò, tẹ́ ẹ máa farabalẹ̀ gbọ́ fún àwọn ìsìn kan tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó sọ fún wọn lórí kíni mo gbé yín débẹ̀. Ẹ gbọ́, ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí, torí wípé lónìí tí í ṣe ọjọ́ Àlàmísì, àní kò sí ọgbọ́n kan tá a tún lè dá, kò sọ́nà kan tá a lè gbà lásìkò yìí ju pé ká fún Bọ́lá Ahmed Tinubu ní benefit of doubt, káwa ààrẹ Yorùbá káwa pawọ́pọ̀, igba kìnní kan, igba ikán ó pawọ́pọ̀ ọmọlé, ìka àdó parapọ̀ ó mọ̀dìyàn, ká parapọ̀ ká gbé e sókè làlálá, torí pé lára nǹkan tá à ń fẹ́ ó ti ṣe é. Bẹ́ẹ̀ ni, lára nǹkan tá à ń fẹ́ ó ti ṣe é. Ẹ wò ó, àkọ́kọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, ó ti dúró sámá. Ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ jẹ́ ń fún yín ní àwọn fídíò kan kẹ́ ẹ wò. Gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrasaq Abdulrahman, àbí kí ni wọ́n pè é, ó ti bọ́ ọwọ́ báyìí, torí wípé Bọ́lá Ahmed ti jẹ́ kó mọ̀ wípé ìpínlẹ̀ Kwara, ó di dandan kí Ìgbòho wọbẹ̀. Ó di dandan kí Ìgbòho wọ ìpínlẹ̀ Kwara pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tíjọba àpapọ̀ fún wọn. Ṣùgbọ́n kí ló fà á tí Bọ́lá Ahmed, bàbá wa Bọ́lá Tinubu, tó fi sọ bẹ́ẹ̀? Ẹ wo fídíò yìí, torí wípé wọ́n ní Ọ̀rọ̀ Yorùbá kan sọ wípé wọ́n ní tí èèyàn bá dákẹ́, tara ẹ̀ yóò bá dákẹ́. Yẹn ni pé tí èèyàn ò bá dákẹ́, a jẹ́ pé èyí tó wà lára èèyàn kò ní bá èèyàn dákẹ́. Ẹ bá mi wo fídíò yìí, mò ń padà bọ̀ kí n wá farabalẹ̀, kí n yànnà náà, kí n sọ ọ́ bó ṣe, kí n fi àwọn ẹ̀rí máa jẹ́ mi ṣó, kí n fi hàn yín. Ọ̀yá, òun rèé. Ẹ lẹ́yìn ẹ bẹ́ẹ̀, ẹgbẹ́ eléyìí, ẹgbọ́, òun rèé. Ọ̀yá, òun rèé, ń bọ̀.
Repost, ẹ bá mi like ẹ, mo fọlọ́run ọba bẹ̀yìn káwọn èèyàn lè mọ nǹkan tá à ń go through ní Kwara State. Ìlọrin lèmi wà bí mi ṣe ń bá yín sọ̀rọ̀. Gómìnà Abdulrahman AbdulRazaq ẹ̀ ń gbìyànjú lóòótọ́, àmọ́ àwọn lẹ́yìn ìgbà tí wọ́n pa èèyàn bíi 200 kìíní kan ní Wọ́rọ́, Káyàmọ́ local government, Káyàmọ́ Bàrùtí local government, gbogbo èèyàn bíi 100 kìíní kan táwọn kidnapper yìí kó wọnú igbó lọ látọjọ́ yìí, àgbọ̀n kankan mọ́ lórí rẹ̀, àgbọ̀n kankan mọ́ lórí rẹ̀. Ẹ má fi wọ́n lẹ̀ mí dìsẹ́mì ẹ̀mí tó wà lọ́rùn tí náà ló wà lọ́rùn àwọn people yìí. Ẹ̀yin èèyàn, bá wa ṣe fídíò kẹ́ bá wa bẹ president, ẹ ṣe joint work. Láàrin 2 months, wọ́n ti rescue àwọn tọ̀yọ́ State pẹ̀lú àwọn teacher. Ẹ ṣe pé gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé, bá wa gbà àwọn eléyìí náà padà. Ẹ̀yin tẹ́ jẹ́ Káyàmọ́ náà, tẹ́ jẹ́ Bàrùtí, ẹ̀yin náà fẹ́ wọnú hàn ògèdè pé wọ́n ti sọ̀rọ̀ gómìnà sọ́dọ̀ yín. Ṣé ẹ ti wọlé ni? Wọ́n kó èèyàn bíi 200 kìíní, bíi 100 kìíní kan wọnú gbó lọ, ẹnìkan kò sí sọ̀ kankan nípa rẹ̀ mọ́ látọjọ́ yìí. Ẹ dákun gómìnà, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ bá wa ṣiṣẹ́ lórí rẹ̀. Gbogbo tí wọ́n bá fẹ́ gbẹ fún wọn, ẹ̀mí kan náà ló wà lọ́wọ́ àwọn people yìí. Ibẹ̀ làwọn parents tèmi gbé. So bó ṣe jẹ́ nìyẹn, à ní fàìsàn ló gbà. Iṣẹ́ tí wọ́n rán wa ni wọ́n má gbàgbé.
Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣe ń tágbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pa ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tó sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé lé, ó dẹni tí ń rent ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ ní kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò nídìí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó. Ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tani tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ, kó bá wọn ṣiṣẹ́ pọ̀. Àwọn yìí wọ́n lè control rẹ̀.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ìran mi. Ẹ wo igbe rárá tí àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí ní ké, àwọn ará Kwara, pàápàá jùlọ ìlú Ìgbómìnà tó jẹ́ ti àwa Yorùbá, Tó jẹ́ ti àwa Yorùbá, ibi tí Yorùbá wà, tó sì jẹ́ pé ìlú yìí ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé yìí, ibẹ̀ náà fi ṣe ibùgbé, ibẹ̀ ni wọ́n fi ṣe lé, ibẹ̀ ni wọ́n ló ti wá di ibi tí wọ́n operate. Pẹ̀lú bíjọba àpapọ̀ bó ṣe da security síbẹ̀ tó, ó dàbí pípa àwọn ọ̀ka. Now, àwọn aráàlú ti wá pariwo báyìí wípé tó kí bàbá Bọ́lá Tinubu kó gbà wọ́n lẹ̀, torí pé ẹni bá tó nígbà náà là nìyẹn képè. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo fi ẹ̀rí hàn yín, ẹ̀rí máa jẹ́ mi ìṣó wà ń bí. Bọ́lá Ahmed Tinubu ó ti pàṣẹ fún olóyè Sunday Adéyẹmọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, torí pé ó jẹ́ kó yé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí pé, tá à ń sọ̀rọ̀ wọn yìí pé òun jọba lórí gbogbo ilẹ̀ Nàìjíríà ni, kì í ṣèràn Yorùbá nìkan. Kí nìdí? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ pé ẹ Yorùbá ni ó ń bá sọ̀rọ̀, Yorùbá nìkan ló fèsì. Kò sì sí nǹkan méjì wípé tó báwo ni àwọn agbésùmọ̀mí náà ṣe gbé àwọn èèyàn láàrin oṣù 2 ó kù díẹ̀ kó pé, tí wọ́n sì gbà wọ́n padà láàyè láì ní farapa. Ṣùgbọ́n àwọn kan wà Káàkiri àwọn ìlú yòókù tó jẹ́ pé pàápàá ilẹ̀ òkè ọya wọn lọ́hùn-ún, wọn ò tí ì fi bẹ́ẹ̀ lọ́dọ̀ Ìgbò, torí wọ́n mọ̀ pé ó ṣeé ṣe kí wọ́n dé ọ̀hún, wọn ò tiẹ̀ lè bá a lẹ́rọ̀ lọ́dọ̀ tàwọn yẹn, torí àwọn ò fìgbà kan gúdúgúdú ni wọ́n, wọn ò fìgbà kan túra lẹ̀. Ilẹ̀ Yorùbá ń bí, àwa làwa máa là ń gbọ̀jẹ̀gẹ̀ fúnra wa, àwa là ń wúra wa gẹ́gẹ́ bí ẹni tí tó yẹ pé a máa wò pé a nífẹ̀ẹ́ wọn, a ní ẹ nífẹ̀ẹ́ èèyàn, ó sì ń pa yín lára. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹṣá tí wọ́n ń jù sí Ààrẹ Bọ́lá Tinubu lórí pẹ̀tọ́ Bọ́lá gbà ẹ kíní kan o, ìgbàlógbò gbẹgbẹ́ sírí o, ìkòkò bá wa sáṣọ wípé tó báwọn ṣe ń sọ̀rọ̀ yìí o, báwo ni ó ṣe gbà wọ́n lẹ̀? Gọ́vnà wọ́n ní ọba rẹ̀ ní iṣẹ́ odò ọba kún, iṣẹ́ ọba rèé kò ṣeé má jẹ́, odò ọba sì rèé àlè kan lò ó. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí la máa ṣe? Ẹ kọ sí comment section. Àmọ̀ràn wo lẹ máa fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lórí àti lọ sílùú Kwara? Wọ́n ní tò wípé tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ́n ní kí kó máa bọ̀, gómìnà ní ó máa wá. Ẹ gbọ́, ṣe bẹ́ẹ̀ ni ó lẹ́rù ló lẹ́rù, ẹni ó lẹ́rù náà ló lẹ́rù. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin ọmọ, ẹ̀yin ìran mi, wípé ẹni ó lẹ́rù ló lẹ́rù, ẹni ó lẹ́rù òun náà ló lẹ́rù. Bẹ́ẹ̀ ni, torí wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ló lórí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò ni mo fi sọ ṣáájú wípé bí èèyàn bá lẹ́ni ní mọ̀sán yóò mọ kíkan. Lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti wá pa á láṣẹ wípé kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá kó dẹ̀ ṣe ẹ̀ ní gàárì, torí pé ààbò ẹ̀mí àti dúkìá ọmọ Yorùbá, ẹ jẹ́ ń sọ pé ọmọ Nàìjíríà lápapọ̀, òun lọ́jọ́ òun lógún. Lẹ́yìn bẹ́ẹ̀, wọ́n wá sọ yí pé tó olóyè àti àwọn tí wọ́n kó fún wọn, àwọn dòǹgárì bí àwọn sójà, àwọn DSS, àwọn nílẹ̀ ń pè é, àwọn ọlọ́pàá, àwọn Air Force, Navy, gbogbo àwọn jagunjagun ni wọ́n máa kó wọ̀lú Kwara nípasẹ̀ olóyè Sunday Adéyẹmọ pẹ̀lú ìró ẹkùn ẹgbẹ́ àjọ tí àjọ aláàbò tí wọ́n dálẹ̀. Ṣé ó yẹ ká yin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àbí ó yẹ kẹrin? Gbogbo ẹ̀yin ọmọ gómìnà tẹ́ ẹ̀ tún tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ tètè tún máa pariwo, ẹ tẹ̀síwájú, ẹ máa pariwo kó lè bá a ṣeé ṣe. Báwo ló ṣe lọ? Bàbá Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ tó tẹ̀ wá lọ́wọ́ ni pé tá àwa ò tí ì wádìí ẹ̀ dáadáa jù báyìí náà lọ, ni wípé láìpẹ́ láì jìnnà, ààrẹ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà yóò balẹ̀ sí ìlú Kwara, yóò balẹ̀ sí ìlú Kwara láti ṣe kíni? Láti lọ defend ìyẹn, láti lọ dáàbò bo àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀, tó sì ti pa á láṣẹ fún pé kí Sunday Adéyẹmọ kò gbọdọ̀ fi òkúta kan lẹ̀ láì wó lulẹ̀. Kò yé yín? Ìyẹn ni pé òkúta kan ò gbọdọ̀ dúró lórí ọ̀kan ní Kwara tó jẹ́ wípé àwọn ọ̀daràn tí kìí ṣe Fúlàní. Tó bá wá jẹ́ Fúlàní náà lọ̀daràn, ìbáà jẹ́ Yorùbá, efele ni kó máa lọ. Kí ló fà díẹ̀ tí tọ́rọ̀ yìí fi wáyé? Ẹ máa bá mi bọ̀. Ìdí àtìtúmọ̀ rèé, òun ni wípé àwọn ọba ilẹ̀ Kwara tí wọn kì í ṣọba gómìnà, àwọn ọba Fúlàní bí àwọn Sùlù, àwọn kankan pẹ̀lú ọ̀gá wọn lókè lọ́wọ́ Àṣàní àbíkílẹ̀ ń pè é, wọ́n pe bàbá yìí níjà, wọ́n challenge ẹ̀, wọ́n arrest ẹ̀, ẹni òyìnbó tẹ́ ẹ̀ bá pè é pé bó lọ jẹ́.
Báwo lọ̀bọ ṣe sorí tí nàkí ò ṣe? Pé bá a ṣe bẹ́rú làbẹ́ ọmọ wọn ò mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ máa yàtọ̀ síra wọn. Nígbà tí ìyá ẹrú lóyún ẹrú, lóòótọ́ ibìkan náà là á gbà jáde, ó ṣeé ṣe kó má fún un ní nǹkan tó dáa. Gbọ́n a bá bí ọmọ tí èso ọmọ ẹrú, a máa gba ìtọ́jú. Alright, now wọ́n pe bàbá yìí níjà gẹ́gẹ́ bí ìran Yorùbá tá a sì jẹ́ tá a mọra wa, wípé ó ṣe jẹ́ tó fi jẹ́ wípé ọ̀rọ̀ àwọn ṣe dà báyìí, tó fi jẹ́ pé ó dàbí pé Bọ́lá Ahmed Tinubu kò ka àwọn sí, pé kò ka àwọn sí. Tó bá kà wọ́n sí, àwọn èèyàn àwọn ní Borno, ní Katsina, ní Kaduna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò ní máa wà ní àkàtà àwọn ajínigbé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n gbàgbọ́ pé wọ́n gbàgbé wípé ẹni bá bímọ ọ̀ràn òun ní ọ̀pọ̀n. Ṣe bí àwọn ni wọ́n sọ pé tó àwọn ni wọ́n bí wọn, àwọn ọmọ yìí tí wọ́n kọ̀, tí wọ́n fún wọn ní ìtọ́jú, tí wọ́n kọ̀, tí wọn ò dìde fún òmìnira wọn, tí wọ́n kọ̀, tí wọ́n ní tò dandan ilé kéwú làwọn rán wọn, àwọn ò rán wọn lọ ilé ìwé, tí wọn ò jẹ́ kí àwọn tí ń kó kí tó jẹ́ pé ìgbà tí wọ́n sì máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ohun tí à ń gbọ́ ni wípé ẹ̀yìn ìyá wa, àwọn èèyàn wa ní, àwọn ọmọ ìyá wa ní, àwọn kinní kan ní, pé wọn ò nílò ẹ̀ nílẹ̀ Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ tá a wá ń sọ̀rọ̀ yẹn, wá ń sọ pé tó ó ti wá di ọ̀ràn báyìí. Àwòrán bí wọ́n ṣe ń lọlẹ̀ ń wò yìí, tí olóyè ti wá pàṣẹ fún àwọn ọmọ ìlú ẹkùn tó wà lọ́hùn-ún báyìí pé kí wọ́n máa múra lẹ̀, kí wọ́n máa múra lẹ̀ o, kí wọ́n dẹṣin wọn ní gàárì, torí pé wọ́n ti lọ, wọ́n ti ṣàwọn àṣeyọrí kan láwọn ìlú kọ̀ọ̀kan. Àwọn ìrìn àjò ìrírí sì ní àgbà olùkọ́. Gbogbo awuyewuye tí àwọn kan ń ṣe káàkiri, ń pariwo sẹ́yìn kiri kinní kan, ó ní kí wọ́n palẹ̀ ẹnu wọn mọ́, kí wọ́n dákẹ́, kí olóyè Sunday Adéyẹmọ kó jáde, kó sì máa ṣiṣẹ́ ẹ̀ lọ, pé mímì kan ò lè mí. Ìgbòho ṣá máa báṣẹ́ rẹ lọ, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn o. Máa báṣẹ́ rẹ lọ, máa báṣẹ́ rẹ lọ, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn o. Ṣá máa báṣẹ́ rẹ lọ. Wípé kó máa lọ, kó má bẹ̀rù. Níbi tẹ́ ẹ ti mọ̀ wípé ajúra wa lọ, ìjàkadì kọ́. Nígbà tí èèyàn jáde gẹ́gẹ́ bí tá a lè sọ pé normal citizen àbí bẹ́ẹ̀ náà ni, tíjọba àpapọ̀ fún un ní sójà bíi 20, ọlọ́pàá bẹ́ẹ̀, DSS bẹ́ẹ̀, mopo bákan kan náà. Àmọ́ nǹkan kan tí ò yé àwọn èèyàn wa ni wípé gbogbo nǹkan tó ń fún olóyè yìí kò ti torí ẹ̀ kó sọ pé kí wọ́n máa kó wá, ẹ lọ béèrè wípé ẹ kó wá o, ká fi wá ṣe kínní o, ẹ kó wá o, ká fi repo. Ó gbé mọ́tò ẹ̀ lẹ̀, gbogbo Hilux tó ní àti tàwọn ọ̀rẹ́ ni wọ́n dà á pọ̀, ó di kí wọ́n máa lọ fún operation àti bọ́ọ̀sì tiyín àwọn ìjọba tọ̀dọ̀ yín, tèyí tẹ̀yìn ń ṣe lọ́dọ̀ yín ṣe bẹ́ẹ̀ yẹn ní kíjọba ó kó wá ní. Tíjọba bá ti lè fún yín lówó, táwọn ọba ilẹ̀ Yorùbá bá ti lè dáwó jọ, ẹ̀yin máa ṣiṣẹ́, torí pé ẹ sára logistic, ẹ sára logistic, ẹ ṣe gbá kan, ẹ mú èbó, ẹ kó lẹ̀. Ṣùgbọ́n nìkan ní ẹ fowó lẹ̀ tó bá jọ̀rọ̀ owó, àmọ́ tó bá jẹ́ ti ìran òun, ìran tọ̀dọ̀ òun, àwòrán ẹ̀ mo fi hàn yín lẹ́gbẹ̀ẹ́ kan yìí gẹ́gẹ́ bí olóyè ṣe múra lẹ̀ pé ẹ̀yin ará Kwara, ẹ fọkàn balẹ̀, dídùn òun ni ọsàn máa sò.
Torí wípé akọni òòṣà tó ṣe bàbá wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti buwọ́ lù. Àwọn ọba kẹ̀dẹ̀rẹ́ tó jẹ́ ọba ilẹ̀ Kwara, pàápàá jùlọ nílùú gómìnà, àwọn náà ti sọ pé kíni, wọ́n ti sọ pé ọ̀yá, kò ní í séwu, wípé kò ní í séwu, kò ní sí wàhálà láti lọ ní kó lọ síbẹ̀. So anytime from now, ó ṣeé ṣe kẹ́ ẹ rí olóyè ládùúgbò yín ìyẹn nílùú Kwara. Eléyìí ló mú jìnnìjìnnì pàtìpàtì bá àwọn aráabí, ló fi di pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri. Èyí tó fẹ́ relocate tí ń relocate báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn tọ́wọ́ wọn ò mọ́, tó jẹ́ pé àwọn èṣe terrorist dáadáa, àwọn èṣe bandit, bóyá bí ẹ̀gbọ́n wọn wà ń bẹ̀, àbúrò wọn, àbí àwọn alábàáṣiṣẹ́pọ̀, àwọn yẹn náà ti ń ṣe kíni, wọ́n ti ń palẹ̀ ẹrù wọn ní pápápá, wọ́n ti ń fi kíni, wọ́n ti ń fìlú lẹ̀. Kí ló ń lé wọn? Bí wọ́n bá ṣe rere, ṣé ara kì yóò á yá ọ? Àwọn ọba tọ́jọba Yorùbá náà, ẹ má jẹ́ tàn yín, àwọn náà ti ń fìlú lẹ̀ ńbẹ̀, láwọn tọ́wọ́ wọn ò mọ́, láwọn tó jẹ́ pé àṣírí wọn ò bò. Ẹ gbọ́ mi dáadáa, wọ́n ti ń fìlú lẹ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń rọ́lùgbẹ́, torí pé olóyè Sunday ìrù ẹkùn máa balẹ̀ sí Kwara. Gbogbo nǹkan tó wù tẹ́nibọ̀dì bá lè sọ, ohun tó bá wù kẹ́ ẹ wí, àṣẹ bá ti wá látòkè, kí ló tún kù? Ẹ̀yin sá fọkànbalẹ̀, ẹ̀yin ọmọ gómìnà àti gbogbo ọmọ Yorùbá tó wà ńbẹ̀, ẹ̀yin ẹ mọ́kànbalẹ̀. Ìrù ẹkùn ti wà ní Kwara already, láwọn ọmọ ẹgbẹ́ tó ti wà ńbẹ̀ tí wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun. Ìbínú yìí ló ń ṣe wọ́n. Ẹ̀wọ̀n ò tí mọ̀ pé báwọn ṣe ń bínú yìí, bẹ́ẹ̀ làwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n wò pé ìgbà kan la ní OPC, tó OPC ń ṣe dáadáa, ṣùgbọ́n nígbà tó ti yá, táwọn tó ti wà ńbẹ̀ ṣáájú tí wọ́n ti lọ gba pipeline, tí wọ́n kálukú tí wọ́n ti pínwó, kálukú ti yọkùn, àwọn ọmọ tó wà lẹ́yìn wọ́n bá sì ti mú wọn hàn lápá tán, fi wọ́n sínú street pé kán máa ṣọ́ street pẹ̀lú àdá lọ́wọ́. Àwọn náà ti wà, àwọn ti relax now. Àtúnwárẹ́ lòmíì tó replace wọn báyìí. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ OPC lọ́wọ́ náà ló wà nínú àrò ẹkùn, but wọ́n ní fashion by fashion, àwọn tó sì nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tí wọn ò títí tí ò sí nǹkan kan fún wọn pẹ̀lú pé à ń bá àyàn jà lórí social media ní pé àwa la lògo, ògo tó lógo ò rí lò, tẹlòmíì bá lò só nídìí. Nítorí ìjọba àsìkò Bọ́lá Tinubu ti approve ẹ̀. À ń bọ̀ o, à ń bọ̀, à ń bọ̀ o, à ń bọ̀ nílùú ẹkùn tètè dé o, ó ń bọ̀ o sílùú Kwara tí mímì kan ò sì ní mì. Bólúwa ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ wà, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà mọ̀ wípé àwọn apá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ilẹ̀ Yorùbá ni. Ẹ dákun, ẹ bá mi pín, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ̀jọ́ lọ fà. Ẹ ṣé o.